Ó kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pẹ́kú dédé àkókò yìí. Ẹ sì kú ọjọ́ méjì mẹ́ta kan. Bí bá ti tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹ ni tàbí gbọ́ra ẹni, ẹkú àti làákìrá ẹni, ẹkú àti hàn yín. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Tá a bá wo dáadáa, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ńlẹ̀ tí gbogbo ọmọ káàárọ̀ òjíire ń béèrè lọ́ọ̀ mi. Awíkonko sẹ́ẹ̀ní dá sí ni, Awíkonko sẹ́ẹ̀ní sọ sí ni, ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ wípé Ọọ̀ni rìṣà àti Aláàfin Ọ̀yọ́ Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé pé wọ́n ti parí ìjà. Àwọn méjèèjì sì ti fohùn ṣọ̀kan wípé ìfẹ́ àtìrẹ́pọ̀ lókù táwọn fẹ́ gbé lárugẹ. Mo láà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, lójú ìwòye mi, ìjà kankan ò parí. Mò ń bọ̀ o, mò ń bọ̀ wá ṣàlàyé ẹ̀ bó ṣe rí o. Kennedy tí mo fi ní ìjà ò parí ni pé ìjà kọ́ níbẹ̀ láàrin àwọn méjèèjì, dúkù ni, ìlara ni. Ìjà ló sì ṣe parí, dúkù kọ́. Bàbá wa, bàbá Ìjẹ̀bú Kẹ̀sìntìn, kọ́lọ́n ọba ó járe ń pẹ́. Bẹ́ẹ̀ làgbà gidi ṣe, bẹ́ẹ̀ làgbà gidi ṣe. Àgbà tí ọ̀fẹ́ kẹ́yìn wọn bàjẹ́ ìmọ̀ ń tójú ayé ara ẹ̀ ṣe rin. Torí wípé ìgbésẹ̀ tí bàbá Ìjẹ̀bú gbé, gbogbo àti ń pòǹgbẹ fún lọ́jọ́ tọ́pẹ́. Ọ̀tọ̀ níbi tá a fojú òpó sí, ọ̀tọ̀ níbi tọ́nà gbà. Àwọn ibi tá a fojú òpó sí ń gbà náà. Látìgbà tèmi Àkàndọ̀rọ̀ Awíkonko ti ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ látàyè Abraham Adesanya, pa Aláyàndé, bàbá wo, kí lorúkọ bàbá Ọ̀nàbánjọ àbí irọ́, bàbá Ayọ̀ Adébánjọ, Pa Fásọ̀rántì, Àrẹ̀mú Òkìkí Ọlá Ọbásanjọ́. Àwọn tẹ́mi ń fọkàn sínú wípé wọ́n dàgbàjà méjèèjì lọ. Èyí ò nígbà tí Aláàfin àná gan ń bẹ láyé, pé wọ́n dàgbàjà méjèèjì lọ. Bí wọ́n ṣe wá dàgbà tóun, kí wọ́n bá wa pé àwọn méjèèjì sí gbọ̀ngàn kan. Gbọ̀ngàn tí wọ́n bá pè wọ́n sí, kí wọ́n gbìyànjú kí gbogbo àwọn gómìnà tí ń bẹ nílẹ̀ Yorùbá kí wọ́n péjú pésẹ̀ bẹ̀, kí wọ́n wá dọ̀bálẹ̀ fún wọn ń pé n tí bá ń bẹ láàrin wọn kí wọ́n parí ẹ̀. Eléyìí ńgbà tá àti ìmọ̀ wúlẹ̀wúlẹ̀ tí ń fàjà gan, ntọ́ wá ń fa wúlẹ̀wúlẹ̀ tí ń fàjà ńlọ́jẹ́ kémi Àkàndá orí ń rí i pé ìjà ẹ̀ ò lè parí. Tá a bá ní kí àwọn méjèèjì ọmọ háàtì fún wa, kí wọ́n máa ṣe dírámà, kí wọ́n ríra wọn, kí wọ́n máa rẹ́rìn-ín, kí wọ́n jọ máa ya fọ́tò kan máa tẹnubọra wọn lẹ́nu, ó possible. Acting ni, kò real, kò dénú, kò dọ́kàn, torí pé n ti ń fa ìjà gangan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ọ̀sẹ́ni tó fẹ́ mú kúrò. Sálàáfin Ọ̀yọ́ gbà wípé Ọ̀ọ̀ni ju òun lọ. Ṣé àwọn ìtàn tí wọ́n ń pa lọ́yọ̀ọ́, ṣé wọ́n lè stop ẹ̀? Ṣé wọ́n ti gbà lọ́yọ̀ọ́ wípé àpèrè Oòduà ju àpèrè Aláàfin lọ? Ṣé wọn ò ní sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ empire mọ́? Torí pé mo rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ òjíire bí tí wọ́n ń fò fáyọ̀ tínú wọn ń dùn. Ṣùgbọ́n ẹ̀yin náà ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ojú ìwòye wa ọ̀tọ̀, ojú tí èmi Àkàndọ̀rọ̀ Awíkonko fi máa ń rí nǹkan ọ̀tọ̀ ni. Ó kọ́ tó bá wù kálukú ló lè pè mí o. Ẹ lè pè mí lóníjàngbọ̀n, ẹ lè pè mí lóní wàhálà, ẹ lè pè mí ló dádíjálẹ̀, ẹ lè pè mí lẹ́ni tí ò fẹ́ kíjà wọn parí. Ìjà kankan ò sí láàrin wọn. Torí tẹ́ bá béèrè lọ́wọ́ ọ̀tún, ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín. Ọjọ́ wo lọ ní àtàláàfin dìmú? To the best of my understanding, Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé àti Ọọ̀ni Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì kọ́ ní ń jà. Àwọn méjèèjì ò níjà kankan bíi ti wù kọ́ mọ́. Àpèrè méjèèjì ní ń jà. Àpèrè Oòduà, àpèrè Aláàfin, àwọn méjèèjì ní ń jà. Torí pé ìjà ti wà ńlẹ̀ kọba Akeem Ọ̀wọ́adé ó tó dé. Dúkùú yìí ti wà ńlẹ̀ kọba Ẹnìtàn Ògúnwùsì ó tó dé. Ọ̀dà o, kò sẹ́ni tí ó sọ wípé ọ̀dà Ọọ̀ni fipò ṣàgbà, ọ̀yà ìjà gbà pé Aláàfin ju ńbo ló ti fẹ́ wáyé. Ṣùgbọ́n sálàáfin gbà, mo mọ̀ wípé gẹ́gẹ́ bí olóye tí gbogbo ọmọ Yorùbá jẹ́, ẹ ti wò ó dáadáa.
Wípé lóòótọ́ lóòótọ́ ni bọ̀bọ́ Àkàndá yìí sọ. Bàbá wa, bàbá Ìjẹ̀bú Adébútú Kẹ̀sìntìn, bàbá máa méjèèjì wọ̀yẹ̀wò, wọ́n jọ rèé ṣèpàdé. Àbájáde ìpàdé wọn lágbára pọ̀ o. Ọ̀yọ́ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọmọkùnrin kan bẹ tí pìtìpìtì ayé ò ní pẹ́ bá, tókun pupa ò ní pẹ́ gbé lọ. Ó pera rẹ̀ ní Àmọ̀tẹ́kùn Oòduà. Wọ́n jẹ́ ó yé mi wípé kì í sọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ ni. Bí Gbàrànmí ṣe wá dẹlẹ́rù, bá jínifẹ́ ṣe é dọ́kọ ẹni, bí yóò ṣe ru tẹni ẹlẹ́ni lérí fa tiẹ̀ lọ́wọ́ ni ò tí ì yé mi, torí pé nǹkan tárákùnrin yìí ń pò, ìgbà tí ó bá fi jiná tán ní gbígbóná gbòòrò tá a jọ pọ̀lọ́kọ́lọ́ má jẹ́ ò sí dàlé lórí. Bó bá sí dàlé lórí, yóò bó lórí tòrótòró bíi ọ̀rọ̀ nu fíìmù Ajílẹ̀yẹ. Now, kí n má lo àmì fàágùn rárá, orí ìtàkùn ayélujára ni mo ti rí ìròyìn ọ̀hún. Ìròyìn tí mo rí ń bẹ̀ ó ní pé Ọọ̀ni Aláàfin reconcile in Lagos, form Council of Yoruba Unity. Council of Yoruba Unity, ẹgbẹ́ dùn form náà o, ọ̀rọ̀ dùn sọ lẹ́nu sótánú. Àwọn méjèèjì, kí ni wọ́n jà fún? Kí náà ń jà fún gan? Wọ́n jà dúkù ni ọ̀tẹ̀ àti lára. Ipò tọ́gbẹ́ni wà ńlọ́wù mí bẹ́ẹ̀ mo fẹ́ dé. Ẹni tó sì nípò lè kúrò lórí ipò, yẹ̀kínì tó lè yẹ ò sí. So ẹ jẹ́ nǹkan tí múnú àwọn ọmọ káàró òjìrè dùn, ó tó kó múnú èèyàn dùn, ṣùgbọ́n aláròjinlẹ̀ ni wá. Leading Yoruba traditional rulers, the Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, and the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, met in Lagos on Friday in what has been described as a landmark reconciliation between the two ancient thrones. Reconciliation níbo? Kò sí reconciliation kankan. Wọ́n jókòó, ṣé bàbá wa, bàbá Ìjẹ̀bú, ṣé yọ̀ọ̀nà Ọba Abímbọ́lá Òwòadé ni àbí yóò kó ẹgbàá bo Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì? No, ẹ má jẹ́ ajá ọ̀rẹ́ ní kẹ́ jẹ́ ká máa ṣe kílẹ̀ Yorùbá ó lè dàgbàsókè nǹkan nǹkan ntí bàbá Ìjẹ̀bú ọmọ sọnù. Àwọn méjèèjì ó sì mọ rẹ́rìn náà ni. Bàbá, kò síjà, a lè jà, àwọn olólùfẹ́ wa ni, àwọn ọmọ ẹ̀yìn wa ni wọ́n ń bára wọn jà, àwọn náà ń kó kúkú nǹkan tí ò ṣe. Meanwhile, reality làwa kan ń sọ láàrin wọn. So at the end, okay, wá ní the meeting was convened by businessman and philanthropist Kessington Adebutu as part of activities marking his birthday celebration. At the end of the deliberation, both kings jointly announced the establishment of the Joint Council of Yoruba Unity, JCUY, a new body aimed at promoting peace, cultural preservation, and socio-economic development across Yoruba land. In a communique signed by the Ooni and Alaafin and witnessed by Mr. Adebutu, the royal fathers reaffirmed their shared commitment to unity, mutual respect, and the advancement of the Yoruba nation. Today marks a defining moment in our shared history. We are committed to promoting harmony among Yoruba sons and daughters and to upholding the sacred values of mutual respect and brotherhood bequeathed to us by our forebears, the Ooni and Alaafin. Now, ẹ jẹ́ kí n kàn tẹ́ni ikọ̀ ṣá. The gathering was attended by prominent Yoruba leaders, traditional rulers, and cultural figures, many of whom hailed the development as a new dawn for inter-kingdom relations. Ń ṣeré, dem dey play, na play dem dey play, because kò sí inter-kingdom relations kankan tó lè wáyé láàrin Ilé-Ifẹ̀ àtọ̀yọ́. Ẹ sọ pé mi Àkàndá sọ bẹ́ẹ̀. There is no way.
Ìjọ tó lè wáyé níjọ́ tọ́yọ́ gbà wípé Ilé Ifẹ̀ lórí àwọn ní àwọn ń tẹ̀lé Ifẹ̀. Ìjọ tó lè wáyé nìyẹn. Gbogbo eléyìí, gbogbo pépà, gbogbo à ń kọ àkọọ́lẹ̀, à ń ṣe nǹkan yìí, play play ni, kò nítumọ̀. Bí ìgbà téèyàn yin ẹranko níbọn tí ẹ̀ta àbọ̀n wá dúró sínú awọ ẹ̀ tí ò wọ ara rẹ̀, ẹ̀hàn pé kò ní filẹ̀, bí ìgbà tí nǹkan họ lára ló ṣe máa rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ eré. Mr. Debutu, the convener of the meeting, expressed satisfaction with the outcome, describing it as a milestone of reconciliation and vision. He said the coming together of the two foremost thrones will inspire peace and progress not only across Yoruba land but also among Yoruba descendants worldwide. The rivalry rooted in history, relations between the Ooni and the now you are talking. A rivalry rooted in history. In history, relations between the Ooni and the Alaafin have historically reflected the broader power dynamics of Yoruba history. While Ile-Ife is referred as spiritual cradle of the Yoruba nation, Oyo emerged as powerful political and military empire centuries ago. Ṣé military empire yẹn sì wá exist the same? So what are you talking about? Does it mean wípé Aláàfin wá ju Ọ̀ọ̀ni lọ tàbí Ọ̀yọ́ ju Ilé-Ifẹ̀ lọ? Ẹ ti rí i pé a ní nǹkan kan tá à ń parí, nǹkan kan ò tiẹ̀ lè parí ara ẹ̀. Ẹ má sì mí gbọ́ o. Mi sọ wípé bàbá wa bàbá Ìjẹ̀bú ò tí ì gbìyànjú agbára wọn o. Mi sọ wípé ìjà míì tó ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n tí mò ń jẹ́ kó yé ni wípé eré kílajà ń bẹ́kùn ṣe kàkà kíkì ni wọ́n sakápọ̀ ẹkùn kálukú ọ̀sọ̀dẹ̀ tí ọlọ́tọ̀ọ̀tọ̀. Bó bá jẹ́ pé ìjà parí, Ọọ̀ni lo máikrófóònù tán, máìkì tán fi ń sọ̀rọ̀ tí gbogbo ayé fi ń sọ̀rọ̀, Ọọ̀ni fún Aláàfin. Aláàfin ṣẹ̀ṣẹ̀ mú fún kan nú àwọn ẹrú ẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ clean ẹnu ẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ wá fi handkerchief wé lórí kálàfin ó tó sọ̀rọ̀. Aláàfin sọ̀rọ̀ tán, Ọọ̀ni yẹ handkerchief ẹ̀ fún Ọọ̀ni, tún fi microphone yẹn sọ̀rọ̀ padà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lò ó. Now let me ask you, àwa tá a jẹ́ presenter tá à ń ṣe program ní rédíò, máìkì ẹyọ kan ní gbogbo wa ti ń lò látọdúnmọdún, ló fi jẹ́ pé bí wọ́n bá fi ṣépè fún èèyàn yóò mọ̀ ń tọ̀ ọ̀hún pé microphone tá a jọ fi ń sọ̀rọ̀ yìí, máìkì tá a jọ fi ń sọ̀rọ̀ yìí, bí ó ṣe rí bí ó ṣe rí fún ọ lélẹ̀. Àbí kí wọ́n á sọ pé ok, kí n ní radio station nísìnyí, kí wọ́n á torí pé kábíyèsí kan ń bọ̀, ṣé máa yọ máìkì tá tí gbogbo àti ń lò ń yọ sọnù ni, ń wà lọ ra máìkì míì torí pé kábíyèsí fẹ́ sọ̀rọ̀? Yorùbá lẹ́ni a bá ti ń fura sí ká má bá rìn, ẹni a bá ń bá rìn ká má fura sí. Ẹni ó ṣe nǹkan tùfù ní kí ìsẹ́yìn kùlé, ẹni tutọ́lẹ̀ tí ń fẹsẹ̀ rá ọ̀nà tí tó ti fi tó ń tọ́ ṣe ni. Ibi tẹ́ ti mọ̀ pálàfin ò ní wà nù, because ká lèmi lòun lọ́jọ́ náà gangan mi ní ṣe nǹkan tẹ́nìkan kan ó tó rí mọ́ mi lọ́wọ́. Ẹ jẹ́ sáré fi fídíò yìí hàn yín ńgbà tí wọ́n parí ìpàdé bọ́n ṣe jáde pẹ̀lú bàbá Kẹ̀sìntìn. Ẹ jẹ́ àkọ́kọ́ sáré wo fídíò yìí kí n tó tẹ̀síwájú. Ẹ ṣé. Ìgbà tán parí ìpàdé lélẹ́yìí, ìkan lọ́wọ́ ọ̀tún, ìkan lọ́wọ́ àlàáfíà. Bóò ní ìbá ṣe dùn tó kó jẹ́ pé léyìí dénú wọn ó dọ́kan wọn. Bàbá 90 ó ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Yorùbá ò rí ṣe nílé ayé wọn títí tán wọ́n fi máa dé. Bàbá yìí rí ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a wí yìí ó ti kọjá gbogbo bí yìí, ó ti kọjá gbogbo bí. Reason tó fi kọjá gbogbo bẹ̀ kò ní wípé Ọ̀yọ́ ò ní dẹ́kun ìtànkítàn, àwa náà ò ní dẹ́kun àti máa fún ọ lésì àti máa tún tàn ṣe. Now that same day lọ́gbẹ́ni atán pè ní Àmọ̀tẹ́kùn Oòduà yìí ló ti jáde fòkì bí kẹta tán, ó ti post fídíò yẹn, ó ní ká wo ọwọ́ tí Ọọ̀ni fi gbé máikrófóònù fún Aláàfin. Ní comment section bẹ́ẹ̀, majority èèyàn náà ló ti dá lóhùn bẹ́ẹ̀ wípé sọ fọ́ lójú ni ọ wàá mọ̀ pé ọwọ́ àlàáfíà lọ ní ń lò ní Ọọ̀ni fi mọ́ mú nǹkan. Ọwọ́ àlàáfíà ni bàbá ń lò, ọwọ́ àlàáfíà náà fi ń kọ̀wé, ọwọ́ àlàáfíà náà fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So ọwọ́ téèyàn fi mú nǹkan fún èèyàn does it matter?
Bí wọ́n ṣe jẹ́ ọba aládé tó, bí wọ́n ṣe jágbàlagbà tó, ntọ́ bá mú yẹn tó fi rí mistake ń gbé mistake ni tó wá fọ́ lójú. Mò ń bọ̀ wá play fídíò yẹn náà. Tó wá fọ́ lójú tí ò lè sọ nǹkan kan nípa pé Ọọ̀ni fàlàfin microphone, Aláàfin tó ń fa handkerchief lé lórí. Ọmọ káàárọ̀ òjìrè kankan kò ní sọ fún mi pé bálàfin ṣe ń lo, bálàfin ṣe máa ń fi handkerchief sórí microphone nìyẹn ń lèmi fi máa mú picture níbi tálàfin ti mú máìkì dání láìsí handkerchief lórí ẹ̀ ní fi mú jáde fún yín, because tá a bá ń sunkún ká máa ríran. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà sọ pé Aláàfin ò lè ṣe, tálàfin ti padà sí lẹ́yìn ìgbà yẹn. Èèyàn Aláàfin ìdìde, Aláàfin ti dìde, Aláàfin ìdìmọ̀ yẹn, Aláàfin ti dìmọ̀ yẹn, Aláàfin ìbọ̀yìn lọ́wọ́, Aláàfin ti bọ̀yìn lọ́wọ́ rẹpẹtẹ, Aláàfin tó bobìnrin lọ́wọ́. So kálẹ̀mí ni Aláàfin ni that same day, kódà bí mo ṣe gba máìkì yẹn, kò sẹ́ni tí ò ní rẹ́rìn, including the Ọọ̀ni, because màá kọ́kọ́ kiss ẹ̀ ni, màá kọ́kọ́ kiss máìkì yẹn ni. Ìyẹn ni ìbá jẹ́ news gbogbo ọba máa gbé káàkiri nísìn. Aláàfin tó tẹ̀ sílẹ̀, ó tún mú microphone fún yẹn, ìyẹn wé handkerchief ńlọ́wọ́ àìsẹ̀ fi ń sọ̀rọ̀. So ìyẹn túmọ̀ sí pé kíni pẹ́nu bàbá mi rún, àbí pé bàbá mi ti fo oògùn sí kí nǹkan kan má bàa so, àbí wọ́n dífá wọn ní kó sọ́ra fọ́ọ̀ni, àbí wọ́n ní kó sọ́ra fáwọn ọba, àbí wọ́n ní kí ibi máìkì náà ó ti mú un. Come on, kí là ń bá káàkiri? Kí là ń lé tá, kí là ń fà tá a fà tán mọ́? Kí là fà fàfà tí ọ̀já? Kí là ń bá kiri? So lára bẹ́ẹ̀ ni mo ti wá wò wípé a parí ìjà kankan, a parí nǹkan kan. Ìjà ní bàbá Ìjẹ̀bú làwọn fẹ́ parí ìjà kọ́ ló wà ńlẹ̀, ìtàn ní bẹ ńlẹ̀, ìtàn oríṣiríṣi àgbélẹ̀rọ lóníranran. Sí Ọ̀yọ́ gbà wípé kò sí Ọ̀kànbí ni, Ilé Ifẹ̀ gbà pé kò sí ti ń jọ́kànbí, Sọ́yọ́ wá gbà pé kò sí Ọ̀kànbí lóòótọ́, because ń lọ́kànbí ló bí bàbá àwọn, Ọ̀kànbí bímọ méje, bàbá àwọn làbí gbẹ̀yìn rẹ̀. A sì ti sọ́njọ́ ní pé ogún ní bàbá Ọ̀kànbí, Oòduà lọ́tọ̀ dàgbà. Ṣé Ọ̀yọ́ ti wá gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí, àbí wọ́n ṣe ágíù? Mo wá ní ọ̀rọ̀ yìí ó ṣe wá parí, bó ni ó ṣe níyànjú. Pápágbá, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí. In modern times, occasional disagreements over hierarchy, protocol and representation in national affairs created visible rifts between the two palaces. Can you imagine? So why, what are you now telling me? What are you now telling me? Ẹ dẹ̀ ní wọ́n reconcile. Bóun náà ṣe fẹ́ reconcile eléyìí? Disagreement over hierarchy. So yẹ kí disagreement wà lórí hierarchy? So yẹ kó wà lórí protocol? So yẹ kó wà lórí representation in national affairs? Kò sí nǹkan tó ń fẹ́ ṣe national tálàfin náà ò ní sí mbẹ̀. Ṣé dandan ni kálàfin ó jẹ́ kó chairman ìgbìmọ̀ lọ́balọ́ba ní national? Does it change anything? So how do you now reconcile this? Sẹ́sọ pé kálàfin ọmọ wọ́ọ́rì ni ẹ bá wáyé ńbẹ̀ kó chairman ó di mẹ́ta, àwa mú méjì ńlẹ̀ káàárọ̀ òjìrè nìkan, èèyàn ò ní mú kankan lẹ̀ Yíbò, wọn ò ní mú kankan Niger Delta, because àwọn ọmọ Ọ̀yọ́ ti ń clamor fún, especially ìkànnú àwọn aṣòfin tó wá láti bẹ̀, ẹ̀ńtọ́ yọ ọlọ́pọlọ tó yọ onílàákàyè ń torí kí wọ́n lè faláàfin bẹ̀ wípé ẹ gbogbo region pátápátá ló yẹ kán ti mú chairman, kó di wọ́búlúwọ́bọ káwá ní chairman mẹ́fà méje torí kálàfin náà lè wà ń bẹ̀ nínú ìgbìmọ̀ lọ́balọ́ba. Ntí èèyàn ní pààtì táwọn èèyàn lè jàǹfààní ẹ̀, táwọn èèyàn lè jí ọ̀rọ̀ ẹ̀, ló yẹ kó jẹ́ olórí èrò èèyàn, kì í ṣe tá a làgbà.
Àfi bí ẹni pé wọ́n ṣépè fáwọn, wọ́n ṣépè síwájú fáláàfin pé ntọ́ fẹ́ lo oyè tó jẹ yìí o, ntá fẹ́ kọ́ bá wa gbà wá lélẹ́lẹ́ tó o bá gbà ní fẹ́rẹ̀ kó náà wá kanra mọ́ pé áá, wọ́n ti ní tí n bá ti gbà kí n mọ̀ wálé. So how do you reconcile those things? Occasional disagreement over hierarchy, protocol and representation in national affairs created visible rifts between the two palaces. Ṣe ti wá settle yẹn náà? Ọ̀nà wo lẹ́gbàá settle ẹ̀? Ṣe ti bá wọn pín dọ́gba bíi tilé wa, pín re láre, ìkan gbọ́dọ̀ jù kan bíi tọlọ́fà mọ́jọ? Recall the crisis erupted after the Ooni of Ife conferred the chieftaincy title Ọ̀kanlọ́mọ of Yoruba land on businessman Dọ̀tun Sanusi. Ọ̀kanlọ́mọ of Yoruba land kọ́, Ọ̀kanlọ́mọ of Oòduà, Ọ̀kanlọ́mọ Oòduà. The Aláàfin of Ọ̀yọ́ immediately challenged the Ooni's authority to bestow such a title on anyone, argued that only his stool can validly confer Yoruba wide titles. Ṣètò wá settle yẹn náà? Daddy wa, Bàbá Ìjẹ̀bú, ǹjẹ́ ẹ láǹfààní àti mention gbólóhùn yẹn? Ẹ̀ ló sà kẹ́ ẹ tó lè parí aáwọ̀ láàrin Ọọ̀ni àtàláàfin. That means ẹ lè sọ fáláàfin categorically sakata para pé Aláàfin Ọ̀rànmíyàn tó jẹ́ bàbá rẹ o, bàbá ńlá bàbá rẹ o, Ilé Ifẹ̀ ló ti wá. Ntọ́ bá mú tó fi wá láti Ifẹ̀, tó sì tún padà sí Ilé Ifẹ̀ láti lọ jọba, tó wá jẹ́ pé Ilé Ifẹ̀ náà lọ wọlé sí, ó túmọ̀ sí pé Ilé Ifẹ̀ ju Ọ̀yọ́ lọ. Bó bá ti wá rí bẹ́ẹ̀, àràbà lọ̀gá ẹni abálábà ń bàbá gbà fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ló dúró yìí. Ọ̀ọ́ni ọjọ́ orí kọ́ wọ́n fi ń tò àpèrè yẹn gángan là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìjọ tẹ̀ bá ti wá lè sọ gbogbo eléyìí, whatever tẹ̀ bá sọ láyé kò ní ìtumọ̀, ó ní ìtumọ̀, kò ṣiṣẹ́. It doesn't work because láyé ọba okun Adésíjú Adé Olúbùṣe kejì, ẹ̀rí ogun ẹ̀bìtì kí mọ̀ pèrè àti Alówólódù bí yèrè Ọláìwọlá Àtàndá, oríṣiríṣi àwọn èèyàn ti pè wọ́n papọ̀ bá wọn parí ẹ̀ sọ́tán sọ́tán láàrin wọn tán fi jáde láyé kò tán. Ìkíní ó bú kejì nínú pépà, èkejì ó gbé gbogbo èèyàn sí gbàgede ìta, yọ bẹ̀rẹ̀ sí ní mọ bú kínní títa òsínrẹ́ ẹni gidigidi. Aláàfin àná sọ wípé àwọn olóṣèlú ló gbàgbára lọ́wọ́ ní lọ́wọ́, kò rí bẹ́ẹ̀ látijọ́ rí. Bàbá bàbá àwọn ni ó ní empire, àwọn làwọn ń kógun jà gbá kógun jà wọ, àwọn làwọn ń kó èèyàn lẹ́rú, táwọn ń kó àwọn èèyàn tà, iye báyìí làwọn ń gbà ń salary, ẹ lọ wòwe kinní kan, ẹ lọ wòwe kinní kan. How do you now reconcile that? How do you settle that? Now, according to the Alaafin, the Ooni's authority is legally and traditionally limited to Ife Central, Ife North, and Ife South local government areas of Osun State, making the conferment an overreach. Ńgbà tó ọmọ bá ń sọ fún bàbá ẹ̀ pé bá mi, ìbí ni ẹ mọ́wọ́ dé o, ẹ mọ́ mọ́wọ́ ju bí lọ o, àmàlà tán gbélé iwájú wa yìí, yán tán gbé iwájú wa yìí, bá mi, bí ní kẹ́ ẹ jẹun dé, ẹ má jẹun kọjá síbí, torí pé ibi ìlágbára yín mọ, agbára yín ò débí. Kálàfin wọn sọ wípé local government mẹ́ta ń lọ níjọba lé lórí, ṣùgbọ́n agbára tó ń ká gbogbo ilẹ̀ Yorùbá. Does that make any sense to you too? Ṣé lẹ́yìn ó lè ṣiṣẹ́? Ṣé lẹ́yìn ó mọ ọpọlọ dání? Ṣé lẹ́yìn ó nítumọ̀ gidi? Ṣáà wá lè parí ẹ̀ báyìí? Okay, in a statement from the Alaafin's media office, the monarch issued a 48 hours ultimatum to the Ooni to revoke the title, warning of their consequences if the demand is ignored. Gbogbo alágbọ́ngbà yẹn a sọ̀rọ̀ pa ẹ̀. The Aláàfin referenced a Supreme Court ruling that he claimed supported his exclusive right to bestow titles covering Yoruba land, emphasizing that his stance is aimed At preserving traditional hierarchy and cultural order within the Yoruba nation. Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, we are talking of Ọ̀yọ́, Àwẹ́, Akínmọ̀rìn, Ìlọ́ra, Tèdè, Ìsẹ́yìn. Gbogbo anybody tálàfin bá fi joyè kíní kan of Yorùbá land, ibi tí wọ́n joyè sínú o, kò dé Jẹ̀bú, kò dẹ́gbà, kò dé Ìbàdàn, kò dé Ifẹ̀. Ṣebí kó kọ Yorùbá land ó ti wà ń bẹ́ẹ̀ ni nǹkan fẹ́ jẹnu kò jù bá náà lọ. Ṣùgbọ́n láfojúsùn Aláàfin pé gbogbo ibi tí wọ́n ti ń sọ yọ èdè Yorùbá, ibẹ̀ lágbára ń kọ́fà títí dé Èkìtì. Àwọn ará Èkìtì wọ́n lè sọ̀yàn lóko nítorí ẹ̀bí èèyàn kan bá sọ pé Aláàfin ló ní ilé Èkìtì. Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n ń ó wá sọ Aláàfin di ẹni yẹ̀yẹ́, ó sọ di ẹni tó ṣàgbàdo mọ́fùrọ̀ tó wá da láwàdà díẹ̀, because gbogbo èèyàn wá ń béèrè pé ṣáláàfin mọ̀tàn ṣá, ṣáláàfin mẹ̀tọ́, ṣáláàfin mẹ̀tọ́, àwọn wo ní bọ́ bá gbìmọ̀ràn. So now, however, the Ooni, through his media aide, Moses Olafare, dismissed the 48 hours ultimatum issued by Alaafin. The feud led to a division, with certain groups supporting the Alaafin and others claiming the Ooni held the higher rank. Previous efforts by Yoruba elders and political figures to mend fences often resulted in brief symbolic gestures without lasting effect. This is the same thing tó máa ṣẹlẹ̀ náà lélẹ́yìí. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọ́rúkọ èmi Àkàndọ̀rọ̀ Awíkonko sí wípé kò sí ìfẹ́ kankan between the two monarchs. Gbogbo ń tẹ́ rí yẹn, drama lásán ni o, ìfẹ́ ojú lásán ni, kò dọ́kàn. Kálukú ti tún mọ̀ wá ńgbà tí kálukú délé, kálukú ti gba tó gbàgbọ́ padà ńgbà tó délé. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko lèmi sọ bẹ́ẹ̀. Ẹni ọba nílẹ̀ dẹ̀ ní anything contrary to that, ẹ sọ pé kálàfin wá sífẹ̀, kálàfin wá kí Ọ̀ọ̀ni ńfẹ̀, tàbí ẹ káwọn méjèèjì lọ́ọ̀dí Ògún. With due respect, bàbá wa ni wọ́n jẹ́ o, ẹ kó wọn lọ́ọ̀dí Ògún, ẹ pé kán wá búra tó bá dọ́kan wọn. Àkàndọ̀rọ̀ Awíkonko, kí n tó tẹ̀síwájú, ẹ já sáré wo fídíò yìí kí n tó gbàgbé, kí n tó rìn jìnnà. Fídíò bíi tí Ọọ̀ni ti fún Aláàfin ní microphone, mo ti mọ̀ pé ti wò ó, ṣùgbọ́n kó lè wà established, kó lè wọ̀ record níbí, torí ọjọ́ iwájú ńgbà táwọn èèyàn máa wò pé ah, kí ló dé táwọn Awikonko fi ń sọ̀rọ̀ báyìí, kí l'Awikonko sọ̀rọ̀ lé lórí gan? Ẹ jẹ́ kán rí clips yẹn kí wọ́n fi establish.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see, Some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough.
nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Vote of thanks and ìdúpẹ́ on behalf of all of us in Nakowa. Our assignment fairly has been done as chairman and chairman of the day. Thank you very much. Kábíyèsí.
Mo kí gbogbo orí adé tó wà níbí ilé, orí adé ọ̀rùn gbogbo yín pátá mo kí o, ẹ kú ìdè.
Vote of thanks and ìdúpẹ́
Now, Ọọ̀ni ń lo máìkì yìí o, ọwọ́ left tó ní máa ń lò láti lẹ̀ rí o, ọwọ́ left tó ní ń lò nìyẹn o.
As chairman and chairman of the day. Thank you very much. Kábíyèsí.
Ọwọ́ Ọọ̀ni ti hand over máìkì wo nǹkan. Ẹ̀wọ̀ Aláàfin yín o, ẹ̀wọ̀ Aláàfin yín o. Wọn kò kan fankáṣífù yìí lórí bàbá káì. Can you imagine?
Mo kí gbogbo orí adé tó wà níbí ilé, orí adé ọ̀rùn gbogbo yín pátá mo kí o, ẹ kú ìdè yìí, ẹ kú àjọyọ̀ yìí náà.
Òun kábíyèsí ọlọ́wọ̀ bí ṣe ń kábíyèsí kan wò ó. Ọọ̀ni òkúkú níbẹ̀ yìí. Bàbá ti ṣe tí wọ́n bá láìpẹ́ tí wọ́n lọ nù. Dey play. Ẹ wá lè parí ìjà. Apálára ni ìgúnpá nìyí kan.
Mo kí gbogbo àwọn sẹ́nẹ̀tọ̀, honourables àti àwọn ọ̀tọ̀kùlú
Ká dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ́ kúkúrú abọ́ kan ò bọ́ bá ròkúta yóò gbìyànjú o. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adébútú Kẹ̀sìntì pé wọ́n tiẹ̀ dì mẹ́fìd, wọ́n rí ṣe successfully, but ọ̀tọ̀ ni tí ń ṣẹlẹ̀.
tó wà níbí lẹ́yìn. Ẹ ṣe ọ̀nà ìdíje ẹ kú ẹ̀yẹ náà.
Bàbá kan rí lọ́kàn wípé káwọn kan báwọn méjì, ẹ mọ̀ pé tí ẹ bá fẹ́ báwọn àgbàlagbà méjì sọ̀rọ̀ ńgbà míì, ẹ ní fẹ́ jẹ́ kán rojọ́, ìkọ́sà ni ó rojọ́ nu wọn, ẹjọ́ kí wọ́n fẹ́ rò.
Mo kí gbogbo àwọn bàbá tí Aláàfin lẹ́yìn àwọn kú oríire
Ẹ kàn sọ wípé ẹ jẹ́ ká gbà láfíà láàyè.
ọmọ yẹn náà báyìí náà máa fi bára wa ṣe.
Ọpẹ́ ni wọ́n ní kí Aláàfin ó dú.
Inú mi dùn gan lẹ́yìn láti wá síbí lẹ́yìn.
Àfẹ́ dúpẹ́ náà ní agbada ibi handkerchief ní microphone.
Bàbá wa, ọ̀rẹ́ wa,
Kọ́lọ́run ṣàánú wa.
ẹ̀gbọ́n wa, wọ́n ṣe ọjọ́ ìbí
Kí lọ́kàn Ọọ̀ni, kí lọ́kàn kábíyèsí, bàbá kan máa lọ tiẹ̀ náà.
bàbá Adébútú
Àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́ iná ń jó ẹyẹ oko ń lọ tiẹ̀ ní.
Mo kí yín, ọmọ ṣe ni. Mo kí kẹ́ ẹ gbó bí olúgbó tó ti gbó, kẹ́ ẹ gbó bí olúgbò tó ti jù, kẹ́ ẹ gbó bí àgbàlagbà tó fọmọ orúkọ lórí ọ, ọmọ oúnjẹ jẹjẹjẹ odidi.
Ìbá àtàkùn forí gbólẹ̀ pẹ̀lẹ́ wà lówó ọlẹ́sìn mẹ́ẹ̀ẹ́dínlógún mẹ́jọ ń joko mẹ́jọ òrókò jẹ́ onítòfìlà rẹ̀ lágbèfẹ̀ níjà ó lè pètí dúdú abẹ́yọkùn lọ́rùn.
Ẹ pẹ́ fún wa. You are 90 now, you walk 100, you wanted, 120, 150.
Wọ́n bí ọ nígbẹ̀rún gbẹ̀fà, wọ́n bí ọ ní gbèdégbèjọ, wọ́n bí ọ ní gbèjégbèjọ, wọ́n bí ọ ní gbèjégbèjì, wọ́n bí ọ ní gbèjé òjérèbè.
90 people would like to see more of you.
Wow. Báwo ni ìbá ṣe dùn tó ká sọ wípé kò sóògùn mọ́ kò sọ́tẹ̀ mọ́ bí orin eléré. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko mú ẹ̀rí jáde fún ọ tó fi gbà pé lóòótọ́ kíní ò tí ì tán, kò sì lè tán, torí pé ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Legacy, ẹ má tiẹ̀ tí ì jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ kí n tọrọ gáfárà kí n yọ̀ǹda ẹ̀yin èèyàn mi. N ò fẹ́ kétò yìí ó gùn lágùn jù, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí tí òfin ní ní apá kejì, torí pé àwọn ọ̀rọ̀ tí mo sọ mo gbọ́dọ̀ gbé lẹ́sẹ̀, gí ẹ̀ sí fèrè gbé lẹ́sẹ̀, mo gbọ́dọ̀ fọ̀rọ̀ gbé lẹ́sẹ̀. Ẹ má bínú o, ẹ má bínú, gbogbo òsàní jóbi lẹ́rọ̀ o, ẹ̀yin náà ti mọ̀ o. Mo bá kan tọ́ ya ariwo a máa gbálé gboko. Mo ní tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Fídíò mẹ́rin mo fẹ́ lò. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà lè káàró òjìrì òní wọ̀mí, orílẹ̀-èdè lè káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjùwàṣe.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.